Lọ́jọ́ Etí, ìyẹn ọjọ́ Friday tí í ṣe ọjọ́ 8 oṣù kẹta tá a wà yìí ní Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ni ló máa ṣàbẹ̀wò sí ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti Nàìjíríà ní Alhaji Aliko Dangote ní ọ́fíìsì ẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ wípé àṣírí ìpàdé tí wọ́n ṣe náà ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé Gómìnà Adémọlá Adélèké fúnra ẹ̀ ló kéde ìpàdé òun àti Alhaji Dangote, tó sì sọ nǹkan tó lọ ṣe níbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn olóṣèlú alátakò ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n ti ń sọ pé kí ni Gómìnà Adémọlá Adélèké, kí ló ń wá lọ sí ọ̀dọ̀ Dangote tó fi di pé odidi gómìnà ló ń gbéra lọ bá Dangote, tí ò lè ní kí Dangote kó wá bóun ní ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun l'Àbújá tàbí ní ìlú Òṣogbo. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àlàyé tí Gómìnà Adeleke ṣe bẹ́ẹ̀ lórí gẹ́lẹ́ o, nítorí pé fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun ni gómìnà inú lọ rí Dangote fún. A gbọ́ wípé gbogbo àwọn ojú ọ̀nà tí Gómìnà Adébọ́lá Adeleke fẹ́ ṣe lọ́dún yìí, ó fẹ́ kó ṣe dáadáa, èyí tí yóò jẹ́ alálòpẹ́ tí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun yóò sì gbádùn. Èyí la gbọ́ pé ó fi lọ tọ̀ Dangote lọ pé òun fẹ́ káwọn jọ dòwò pọ̀, kó jẹ́ pé àwọn símẹ́ǹtì tí kì í gbàbọ̀dè, àwọn símẹ́ǹtì tó lè kárakára ni làwọn yóò fi ṣe àwọn ojú ọ̀nà náà, pàápàá gẹ́gẹ́ bó ṣe kó símẹ́ǹtì sílẹ̀ táwọn fi ṣe àwọn ojú ọ̀nà kan ní ojú ọ̀nà ìpínlẹ̀ Èkó, pàápàá ojú ọ̀nà márosẹ̀ Òwòròǹṣòkí sọ́nà Gbàgádà, èyí tó jẹ́ pé bí èèyàn bá ń lọ sí Gbàgádà lọ sọ́nà Àpápá báyìí, kò sí tó lè bójú ọ̀nà náà jẹ́, tó jẹ́ pé sìmẹ́ǹtì Dangote náà lò, tó sì jẹ́ pé eléyìí ìní Adémọ́lá Adélékè iná ló lọ bá Dangote ṣe irú ìpàdé náà ló lọ bá Dangote ṣe. Kódà wọ́n ti jọ gbé ìgbàgbọ́, wọ́n ti jọ fọwọ́sowọ́pọ̀ báyìí pé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́, Ministry of Works ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti àwọn onímọ̀ ẹ̀rọ Dangote Engineers, wọn yóò jọ máa ṣèpàdé pọ̀ láti mọ̀ bí wọn yóò ṣe jọ fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè àwọn ojú ọ̀nà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ ṣe. Nínú ìpàdé náà, ọmọ bíbí inú Dangote, Alhaja Fatima Aliko Dangote, òun náà ó wà nínú ìpàdé ọ̀hún.